A kú oríire o, ọmọ Yorùbá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, ó ti padà pé Olóyè Sunday Igbòho wípé kó dá sí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Ọ̀yọ́. Tó wá kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ṣẹ́mọ̀ nínú fídíò tí mo ṣe kọjá, níbi tí a rí ibi tí Ṣèyí Mákindé ti tọwọ́ bọ ìwé pé òun gbà láti jẹ́ kí àwọn local security, àwọn private security sectors bíi ti Olóyè Sunday Igboho, wípé òun gbà wọ́n láàyè kí wọ́n jọ ní àjọsọyépọ̀ lórí ètò ààbò ilẹ̀ Ọ̀yọ́. Now, mo láyọ̀ láti sọ fún yín pé Ṣèyí Mákindé ó ti padà pé Olóyè Sunday Igboho sí. Ṣàpè tẹ́lẹ̀tẹ́lẹ̀, Olóyè Sunday Igboho sọ pé òun nílò approval látọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kóun tó lè dá sí ọ̀rọ̀ ètò ààbò. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìdí, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi. Bẹ́ẹ̀ lẹ́lòmíràn ní ṣé ó yẹ kó sọ bẹ́ẹ̀, á jẹ́ pé kò fẹ́ kọ́ ṣe bẹ́ẹ̀. Lẹ́lòmíràn tún sọ̀rọ̀, ó ní à Olóyè Sunday Igboho ní tẹ̀mí ọ̀gbẹ́. Even Alimọ̀rúfù gan, òun gan jáde, ó wí tẹnu ẹ̀. Ṣùgbọ́n tẹ̀yìn èèyàn mọ̀ ni pé iná èsì ni Yorùbá sọ pé kò gbọ́dọ̀ jóni lẹ́ẹ̀mejì. Torí ní ìgbà ìkọ́kọ́, ẹ jẹ́ ká mú wa padà sẹ́yìn. Nígbà tó lé Sunday Igboho kọ́kọ́ gbé ìgbésẹ̀ lórí irú nǹkan tó ṣẹlẹ̀ tí àwọn agbésùmọ̀mí ń ṣiṣẹ́, ìgbà yẹn ní ti Buhari ló dá gbogbo ẹ̀rù, ló sọ pé wọ́n Olóyè Sunday Igboho disturb peace nation. Ìgbà yẹn ló fi ń pariwo pé wọ́n fẹ́ fi orúkọ Olóyè Sunday Igboho fi kó ara àwọn tẹ́rọ̀tẹ́rọ̀ lára àwọn terrorist, tó jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ òun ló sọ ọmọ Adéyẹmọ dèrò ìta. So fún díẹ̀ yìí, èèyàn máa ń pé gbọ́n ni èèyàn pé gbọ́. Torí ẹ̀rọ lóye Sunday Igboho ṣe wá fẹ́ wá document everything kó wà ní record. Kò ní sí wípé ó kọ̀ déédéé jáde síta, ó wá bẹ̀rẹ̀ sí ní jà. Tó bá padà wá sọ̀ sídìí inú ìjà yẹn, a ní mọ rírì nǹkan tó ṣe, a ní mọ pàtó oore tó ṣe. Nítorí ìgbà tí Sẹ́ríkì gọ̀gọ̀, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọn ò mọyì rẹ̀, wọ́n tún fi sọ̀rọ̀ sí ni. Fún díẹ̀ yìí, Olóyè Sunday Igboho, wọ́n ti pe bàbá. Ṣèyí Mákindé ti pe bàbá. Èsì tí Ṣèyí Mákindé fọ̀ fún ìbéèrè Olóyè Sunday Igboho rèé o. Gbogbo any local security, bẹ̀rẹ̀ láti rí àwọn vigilante, Àgbẹ̀kọ̀yà, wọ́n ti pè yín o. Kódà Ìbà Gani Adams, OPC, Olóyè Sunday Igboho ti pè yín. Olóyè Sunday Igboho, bàbá, ìbá yín o. Bẹ́ẹ̀ ni ìyẹn ìlú ẹkùn, Ṣèyí Mákindé ti pè ọ̀pọ̀lọpọ̀ yín o wípé kẹ́ ẹ bọ́ sójú iṣẹ́ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá, nítorí pé kò ní sí pé wọn ò pè mí o, kò ní sí pé wọn ò ní kí n dá sí i. Now, Ṣèyí Mákindé ti ní kí gbogbo yín wá kẹjọ sọ àsọyépọ̀ lórí bí ètò ààbò ṣe máa lọ. Á jẹ́ pé wọ́n ti pe gbogbo wọn nìyẹn, wọ́n ti pe gbogbo wọn sí ojú iṣẹ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Ọ̀yọ́. Kódà ẹ wá gbọ́ ìdí tí Ṣèyí Mákindé fi fààyè gba àwọn local security sectors. Bẹ́ẹ̀ ni, ìdí rèé o, ìdí méjì ni. Àkọ́kọ́ ni pé kí wọ́n lè gba àwọn ọmọ tí àwọn agbésùmọ̀mí jí gbé yìí, kí wọ́n lè ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú àwọn agbófinró, kí gbogbo wọn ṣiṣẹ́ pọ̀, kí wọ́n lè ràn wọ́n lọ́wọ́ gba àwọn ọmọ yẹn sílẹ̀. Ìdí kejì tún rèé, so that irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní lè ṣẹlẹ̀ mọ́ lọ́jọ́ míì. Wọ́n á lè gbégi dí irú ìṣẹ̀lẹ̀ kíṣẹ̀lẹ̀ tó bá fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ látọwọ́ agbésùmọ̀mí bọ́ sí ilẹ̀ Ọ̀yọ́, nítorí wípé tèní la rí, a ò tún mọ ohun tó tún ń bọ̀ lọ́la. Kí irú ẹ̀ máa máa ṣẹlẹ̀ léraléra, lemọ́lemọ́, kó má wàá sọ ilẹ̀ Ọ̀yọ́ di ibi tó ń wọ̀ tó ń jáde, Ni Ṣèyí Mákindé ṣe gbé ìgbésẹ̀ báyìí. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí abiyamọ tó lóye Sunday Igboho jẹ́ bàbá, láti bí ọjọ́ mélòó ni olóyè Sunday Igboho ti bẹ̀rẹ̀ sí ní gather àwọn èèyàn rẹ̀ jọ, àwọn ọmọ wọn, pé ó yá, ó ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká dìde. Allegedly, gẹ́gẹ́ bí n tá a gbọ́ ni pé àwọn èèyàn 50,000 ni wọ́n demand lọ́wọ́ olóyè Sunday Igboho tó jẹ́ àwọn ẹlẹ́ṣọ́ ààbò. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọmọ Adéyẹmọ ó lérò lẹ́yìn, ọmọ Adéyẹmọ lérò lẹ́yìn. Kò ń ṣe àwọn èrò tó wà nífẹ̀ẹ́ owó nìkan, bí kò ṣe pé àwọn èrò tí wọ́n ní ìtara tí ọ̀rọ̀ ìlú dẹ̀ jẹ lógún. Mo lè sọ pé nísìnyí tí gómìnà Ṣèyí Mákindé ti pe olóyè Sunday Igboho báyìí, mo mọ̀ pé dídùn lọ́sàn yóò so, tó túmọ̀ sí pé ọmọ Adéyẹmọ kò ní sùn, yóò máa wo gbogbo ọ̀nà láti ṣiṣẹ́ tirẹ̀ ni. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn wa o, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ ni Agbọ́lágadé sọ̀rọ̀, ó ní ọmọ Yorùbá, ẹ dákun, gbogbo ẹ̀yin local security tí wọ́n pè, ẹ má ṣe ṣe ẹ̀yàmẹ̀yà, ẹ má ṣe ṣe èmi ò kì í ṣe Àgbẹ̀kọ̀yà, ìrú ẹkùn lèmi wà, èmi ò kì í ṣe ìrú ẹkùn, vigilante lèmi wà. Gbogbo ẹ má ṣe ṣe ẹ̀yàmẹ̀yà, ẹ sọwọ́pọ̀, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ra yín, pẹ̀lú olóyè Sunday Igboho, kí ẹ lè mú àṣírí àwọn tó ṣiṣẹ́ ibi jáde. Bẹ́ẹ̀ lélẹ́yìn náà sọ̀rọ̀, ìyẹn Ayọ̀mídé, ó ní kí gómìnà Ọ̀yọ́ tún gbogbo àwọn local government, kí wọ́n tún wọn tò. Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo àwọn Fúlàní tó bá ń bẹ ní àárín ibẹ̀, kó yọ gbogbo wọn dànù, nítorí Fúlàní must go kúrò lórílẹ̀ èdè Yorùbá. Ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni Adébọ́lá sọ tiẹ̀, ó ní gómìnà Ṣèyí Mákindé, ẹ má kọ̀ dáṣẹ́ dá àwọn local security àti ìjọba nìkan, agbófinró nìkan. Wọ́n ní kí ẹ ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú àwọn irinṣẹ́, nítorí pé irinṣẹ́ tó tó irinṣẹ́ náà la fi ń kojú irú àwọn nǹkan báyìí. Bákan náà, gbogbo àwọn drone yẹn náà, káwọn náà máa ṣiṣẹ́ tiwọn, kó má dá iṣẹ́ dá àwọn ìyẹn nìkan. Bẹ́ẹ̀ gbogbo drone yẹn kó máa fi wò ó, àti helicopter, kó máa fi wo gbogbo ibi kọ̀rọ̀ inú igbó láti òkè. Ìyẹn kan bẹ́ẹ̀ yẹn. Ó tún wá tẹ̀síwájú o, ó ní ẹ wo gómìnà Ṣèyí Mákindé, tó bá ṣeé ṣe, gbogbo àwọn ọkọ̀ tí Fúlàní máa ń bá wọlé, kí wọ́n kọ́kọ́ di irú àwọn tírélà tó máa ń kó wọlé lóru, kí wọ́n di kọ́ dí àyè yẹn, nítorí ó ṣeé ṣe kí wọ́n fi ìyẹn gbé àwọn agbésùmọ̀mí, kí wọ́n fi gbé wọn wọlé ká má mọ̀. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá tún ń ṣe bẹ́ẹ̀, gbogbo àyè tí Fúlàní fi ń ráyè wọ ilẹ̀ Yorùbá kò ní sí mọ́. Àti ẹ̀yin baálẹ̀ àtọba, ẹ má ṣe talẹ̀ wa fún Fúlàní mọ́, nítorí wọ́n ti rí wa tán, sí finish ti wọ̀ ọ́. Tó àárín ìjọba ìlọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kì í pé ó dàbọ̀.